Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wàá pakú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ odò wí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, Gbàgede Mọ̀ Kúta Láwùyé Adébáyọ̀ lórí Facebook. A wà lórí àwọn handles tó kù náà, ẹ máa follow wa, pàápàá jùlọ lórí Facebook, ẹ follow wa. Tó bá dórí YouTube lẹ tí ń wò wá, ẹ máa tẹ subscribe yẹn ní pẹpẹpẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní máa tẹ ọ̀fẹ́ ní o fẹ́ni tí ò bá tí ì tẹ̀rí tẹ́lẹ̀ tí ò tí subscribe. Now lénìí, kódà mo fẹ́ support system tó ń lò ní ìlú Ìbàdàn, mo fẹ́ support system yẹn wípé that system happens to be the best. Ẹni tó máa kàn ní third generation ti mọ́ra ẹ̀, tó máa kàn ní third generation ti mọ́ra ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ rí pé àwọn bàbá yẹn ò kì í ṣìṣe lórí àpèrè. Ó ní sí Ládọjà ò tí ì débẹ̀, ó ti bẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan tá a fi rí pé ọba arẹlẹ́lẹ́ yìí ó jẹ́, despite the fact pé Ládọjà dólóṣèlú. Wọ́n ti bẹ̀ sí ní wú àwọn ọ̀wà kan, wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tá a fi rí pé ọba arẹlẹ́lẹ́ yìí ó jẹ́ tó bá débẹ̀. Eléyìí á gbọ́ tàwa ọmọ ìlú, eléyìí á gbọ́ ti káàárọ̀ òjíire tó bá débẹ̀. Ṣọba tí ò tí débẹ̀ tó ti ń pe gbogbo àwọn mọ́gàjì, tó ti ń sọ fún wọn pé security lòun wà fún tòun o, òun ṣetán láti gbé yìí níjà lórí security. Gbogbo itún tó ní kálukú yín lead, security ò gbọdọ̀ mẹ́hẹ̀ẹ́ bẹ̀. Ọba tó ní nǹkan ṣe kó tó débẹ̀, tó ti ní plan. Mo rí fídíò kan láìpẹ́ yìí.
Kí lọ èló ló ní tó fẹ́ fi wọ́pọ̀ máa bribe ọba, ó bribe ta ni Ládọjà. Ìwọ náà fojú wo fi fojú sọ̀rọ̀ ní gbogbo nípínlẹ̀ Ọ̀yọ́ yìí nìkan kàn mọ́ sọ pé kan ní. Wò náà ojúlọ́mọ tó yóò nù ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Ńlọyẹ kan ìgbà tíjọba wa gbé tiẹ̀ wá pé ẹ inú yín o, ẹni tí ọba ti kọ́kọ́ gba adé yìí, ìjọba ní tí wọ́n gbà lérò, torí pé kíni His Royal Majesty ó yàtọ̀ fún Imperial Majesty. Ìbàdàn sì ní Imperial Majesty, ọba tí fọba jẹ. Bí bàbá wa ẹ̀ bá ti jẹ ọba, tó bá ti jẹ oyè tiẹ̀ tán gbà mọ́, òun ni ó ṣẹ̀ṣẹ̀ wá fi àwa yòókù náà jẹ ọba. So Rasheed Adéwọ̀lú Ládọjà ó ní ọba tí fọba jẹ.
Ká sọ wípé wọn gba déhùn níjó ní ibẹ̀ ní.
A máa ṣẹ̀ṣẹ̀ máa rojọ́ kan asani sùkúta lásìkò yìí, kò é ṣe ń tọ́ da. Àwa Àbàdàn ọ̀pọ̀lọpọ̀ ń bẹ, a sì láwọn ọ̀jọ̀gbọ́n. Ńgbà tí ọ̀gá wa gómìnà tó ti ní bóun ó ṣe ṣe ní bóun ṣe fẹ́ ní.
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ wà lórí.
Orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o ní ìpínlẹ̀ Ògùn. Ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Gbogbo wa a sì gbà bẹ́ẹ̀.
Ní báyìí kò sógun, kò sọ́tẹ̀.
Ẹ rí i pé Ìbàdàn tutù, ariwo tààrà ẹ rí ń jọ náà, pẹ́pẹ́ yọ pọn mọ́.
Ẹ wà lára àgbìmọ̀ ìgbádé lé kábíyèsí lórí. Ńbo ni ètò dé dúró báyìí?
Adéwọ̀lú Ládọjà òun náà ló yàn mí bẹ́ẹ̀, òun ló fi mí bẹ́ẹ̀, tọ́rọ̀ mi ò ní fipá pọ̀ gbọ́n. Èmi èyí yàn jẹ sì ní yàn jẹ, kò sí ní tó fún mi tó fẹ́ fún mi, èmi yẹn parọ́, yìí sì ní parọ́, odó bẹ́ẹ̀ ní parọ́, kò sí. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ń gbà náà, àwọn náà ti wá rí òtítọ́ kodoro pé à bó ṣe yẹ kí bàbá wa ní, bàbá wa sì ṣe é. Ìyẹn bàbá wa Rashidi Adéwọ̀lú Ládọjà, ó sì ti ní tó ṣé bí a ṣe fẹ́ nu, òun náà bá yín fẹ́ nígbà tí èso ọmọ àlè ìlú yìí.
Wọn ò sì bínú sí yín mọ́.
Wọn ò kọ́ gbogbo ẹ̀ táyé wíwá yìí lẹ́ ń parọ́ tí ń lọ inú ilé rẹ̀, inú ilé rẹ̀ kan ní gbogbo Ìbàdàn, ilé mẹ́ta mo máa ń wọ̀. Àmọ́ bí mo ti pé kí n jókòó kí n jẹun jù, ilé Adéwọ̀lú Rashidi Ládọjà ni. Àmẹ́yìn tẹ́ ń pariwo ń talẹ̀ ń bínú, ẹ lọ pa ẹ lọ kan, ilẹ̀kùn mi kú ní ń gbò débi ọba lẹ́kùn sí sílẹ̀, èmi etí géètì látàárọ̀ dalẹ̀. Wọn yẹ kẹlẹ̀kùn mi ọmọ kan gbọgbọgbọ rẹ sílẹ̀kùn fún mi torí kẹ́nẹ́ ìbọ́lọ̀ wọn bàbá ń bẹ́ ń bẹ̀ tí ń sọ wa. Tí ń tó lọ inú ilé rẹ̀ tí ń jókòó tí ń jẹun, ta ní ọ̀pá ilá bọ́lá mi ọ̀pọ̀ mọ́ rí.
Ẹ súnmọ́ ọba Rashidi Adéwọ̀lú Ládọjà.
Tọ́pọ̀ jù.
Àwọn sì lolúbàdàn kan báyìí.
Ọ ní o.
Kí lẹ lè sọ ń pa ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn wa tuntun tí ń kànlẹ̀kùn gbọ̀ngàn?
Ọba tí fọba jẹ.
Ta ni Ládọjà?
Ládọjà ni ẹni tí Ọlọ́run dá, tó jẹ́ pé láti ìpìlẹ̀ ayé ẹ̀ Ọlọ́run ti kọ oríire mọ́. Ó ti ṣe sínétọ̀ rí, amòfin Nàìjíríà, ó ti ṣe gọ́fúnà Ọ̀yọ́ State rí, tó darí gbogbo ìlú Ọ̀yọ́, kìí ṣe Ìbàdàn nìkan, tó darí gbogbo ọba. Ọlọ́run wá fi eléyìí ṣe àlékún oore fún un pé wàá lọ jẹ ọba. Wọ́n bí Rashidi ní 1944, yóò sì jẹ ọba 44 Olúbàdàn náà ló máa jẹ nísìn.
Olúbàdàn kẹrìnlélógójì.
Lógójì.
Wọ́n sì bí wọn ní 1944.
44, 44, 44. Ọ̀wárí ifá ń pé. Ọkùnrin lòun ò, ọmọ ètò, ó sì láàánú.
Wọ́n mètò.
Ọmọ ètò.
Wọ́n sì láàánú.
Ó sì láàánú. A sì máa gbọ́ bọ́rọ̀ bá délẹ̀ yóò gbé kalẹ̀ pé tó ẹ gbọ́ ọ̀rọ̀ ló délẹ̀ báyìí o, báwo la ṣe yanjú ẹ̀ sí o. Àmọ́ ó sì mọ̀ pé a ní gbogbo yín kálukú ó sọ sí o, èmi ó sọ tèmi báyìí ni o, bọ́ bá rí báyìí báyìí ni ẹja ṣe o.
A sì gbogbo síra wọn ẹgbọ́n ẹni tó bá tẹ̀wọ̀n tó bá ṣe wí náà ni a ṣe.
Lásìkò òjò.
Autocracy. Ládọjà ṣe autocracy, democracy ni. Kì í lo autocracy. Democracy ni máa ń lò.
Lásìkò ìjókòó ẹ̀yin lọ́balọ́ba tó jẹ́ àgbà oyè ilẹ̀ Ìbàdàn, nígbà tí ẹ jókòó gbẹ̀yìn pé gómìnà o, ọba wa yìí, ẹni ó kàn tí ó bọ́ sípò Olúbàdàn rèé, ibi ìpàdé òun èèbó gbogbo yín ń sọ níbi tá a ti ń ṣe ìjókòó tó ní ṣe pẹ̀lú àṣà.
Ẹ wá kọ́ èmi èsè èbó.
Ṣùgbọ́n gbogbo àwọn yòókù èbó ni wọ́n ń sọ ń jọ ibi ìpàdé òun. Kí ló bí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ìwòkà bí báṣà Yorùbá ló yẹ kí.
Àṣà Yorùbá, ẹni tó bá ń ṣe èbó ó ń sọ fúnra rẹ̀ ẹ̀nẹ́ ṣe mọ̀ wípé ọ̀tọ̀ ní jáde. Èmi jáde, mo rìnrìn àjò jáde, mo kó Ìbàdàn tó sì ní iye ọdún tí mo lò, tí mo sì mọ bí kálukú ṣe ń ṣe àṣà ló wọn. Yorùbá ńlá èmi sọ ń bẹ̀ o, àwọn tó bá sóyìnbó kílẹ̀ tí ẹ fẹ́ sọ, ẹbí ń tá a fẹ́ sọ ni pé tó ń tá a sọ ni pé àyàn ọba kálukú mọ̀wé wa fọwọ́ sí tá a lọ bá kàn. Abdulrasheed Adéwọ̀lú Ládọjà òun ni ọba tí ó fọba jẹ́ kàn, kálukú wa àfọwọ́síwèé.
Gbogbo yín ti buwọ́ lùwé.
Gbogbo wa àwa ti yàn ti pẹ́, ẹ̀rí sẹ̀rímọ́nì rẹ fẹ́ ṣe, àwa ti yan ọba àti lọ́ba kí gómìnà fọwọ́ sí i kọ́pọ̀ nǹkan pàṣẹ fún àwa ti yàn ti pẹ́.
O awulẹ̀ tí lólúbàdàn ti wá.
Àti lólúbàdàn.
Kankan fi wọ́n hàn gbogbo pé ọba wa rèé o.
Àjàmàlà ni àjàmàlà sí lọ́rùn ìjọ náà o. Àjàmàlà.
Ó dáa.
Jàmàlà sí lọ́rùn, àpò wa tún kún lọlé. Àti ìjẹ́rú ọba ìrí nìbàdàn.
Kí lè rí?
Odidi ọ̀sẹ̀ kan láfìjọba láàlò tá a fi pé à ń ṣe ayẹyẹ ọba ilé ìta jẹ́. Imperial Majesty Àkànmú Adéwọ̀lú Ládọjà. Bàbá Muideen, Bàbá Ṣọlá.
Ìgbà wo lọ́ba Ládọjà ó wọ ìpẹ̀bí?
Sọ̀rọ̀ ètò wíwùn ọ wà lọ́wọ́ òun Olúwo Àràbà, àwọn ni wọ́n jọ mọ bí wọ́n ó ṣe.
Torí àwọn kan ń wòye wọn ni ọba Àbàdàn wọn èèmọ̀ wọbì kankan, ilé wọn ni wọ́n sábà wọ̀.
Òbí ní kálukú Máa gbọ́ ní tí kálukú bá rí kí wọ́n ó wí.
ṣe bẹ́ẹ̀ ni.
Ìbàdàn la wà. Ẹ̀tọ́ báwọn bàbá wa ti ṣe Ládọjà ó ṣe bẹ́ẹ̀.
Nílùú Ìbàdàn bó lèèyàn ṣe dọba, kí làwọn àmúyẹ tẹ́ ẹ wò, kí làwọn ìgbésẹ̀ tó rọ̀ mọ́ àti dépò ọba nílẹ̀ Ìbàdàn, torí àwọn tó bá jájòjì tó ń gbọ́ wa báyìí.
Àwọn tó máa ń jájòjì ń gbọ́ wa kí wọ́n wá kọ́ sí wa ni. Sọ ma pé Ìbàdàn ṣẹgbẹ́ nìkọ̀ọ̀kan, báwọn kan bá ń sọ àwọn tó jẹ́ pé ẹ̀yin náà wò akọ̀yàn mọ́gàjì nínú ilé ẹnìkọ̀ọ̀kan, àwọn ẹbí ọyàn mọ́gàjì kó tó di pé àwọn Olúbàdàn wà wò pé ilé ọmọ dáadáa, wọ́n wà tún fi jẹ jagun jagun Olúbàdàn níbi oyè ti bẹ̀rẹ̀ nu.
Jagun Olúbàdàn.
Gba jagun Olúbàdàn A wà á tó, a máa bà bọ̀ kẹ́rẹ́kẹ́rẹ́.
máa tó.
Èmi náà tó débi mo dé ni. Ńgbà tí bàbá wa Ládọjà jẹ́ òjò àjọ lọ jẹ́ o. Tọ́lá àwọn míì tí wọn ò mọ̀ ni wọ́n kàn máa wí lọ́tún lọ́sì. Èmi máa wò wọ́n ràn ni. Tọ́lá ló kálukú tó bá wúkọ́ fẹ́nu ẹ̀ lù. Mo wà ń bẹ̀ níjọ́ tí bàbá wa Ládọjà yìí lọ jẹ jagun, mo tẹ̀lé wọn lẹ́yìn lọ pẹ̀lú bàbá wa Adédùbú kọ́ ló wọ́n fọ̀rùn kẹ́ wọn. So ètò ni ètò yẹn kò sì lè dàrú. Ó lè gbọ́ pé bàbá náà dàrú, kò ṣe é, kò tógo, ọ̀nà ti wà ńlẹ̀, ojú òpó ti wà ńlẹ̀. Bí bá gbọ́ tí bọ̀dá mi náà ní àwọn jẹ ọba ojú òpó, Imperial Majesty, wọn láwọn ọjọ́ ojú òpó làwọn jẹ́ ń jò ní ojú òpó náà sì ní tòótọ́, àmọ́ Yorùbá yan ìyá àwọn ẹlòmíì.
Ó ti dórí oyè rẹ̀ báyìí.
Ó ti dórí oyè báyìí.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nù.
Gbogbo Ìbàdàn, gbogbo ọmọ Ìbàdàn pátápátá ló jẹ́ pé wọ́n ń retí ẹ̀yẹ gbígbé adé fún kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn 44. Bẹ́ẹ̀ sì rèé, pàápàá jùlọ bí wọ́n ṣe ti jẹ́ sẹ́nétọ̀ rí, wọ́n ti ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ rí, kan tó tún wá di ọba báyìí.
Wọ́n tó ṣe sínétọ̀, a pàṣẹ òfin gbogbo Nàìjíríà ní sínétọ̀.
Aṣòfin àgbà.
Aṣòfin àgbà pátá.
Kí lẹ rò pé káwọn Ìbàdàn máa retí lábẹ́ ọba Ládọjà?
Ẹ bá wa jẹ̀pẹ́ rẹ̀ ní. Wa ni.
Kí làwọn nǹkan tí a máa retí báyìí? Torí mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ débẹ̀, ẹ ti jọ sọ̀rọ̀, ẹ sì mọ̀ ti fún tẹ̀dọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ.
Yín a ti sọ gbogbo ẹ̀ náà, àmọ́ kọ́sẹ́ntì ọmọ dáadáa wọn èé fẹ́ ṣe ni. Àmọ́ ẹyọ kan tí mo mọ̀, ẹ sọ fún mi nìbàdàn lénìí nísìn, ta ni ó gbéra nù àwọn olóyè tá a wà lábẹ́ rẹ̀? Sówó la fẹ́ fún àwa tún máa ń gbowó ọwọ́ ẹ̀ ni. Bó sì jókòó tó ń jẹun, àjọ bọ́ọ̀dì oúnjẹ rẹ̀ àjọ jẹ ni.
Níbi tí gbogbo yín súnmọ́ra yín dé.
Bẹ́ẹ̀ ni, ó ń bi tó kó yàn mọ́ra, òun ló kó wa mọ́ra o. Ẹ má sọ pé ibi tá a tún lọ ló Ìbàdàn mi ò gbọ́ dáadáa. Kì í ṣe pé gbogbo àwọn tó ń jọba náà ni wọ́n ń gbààyè bẹ́ẹ̀, àmọ́ ti lẹ́rìí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tó bá gbàbọ̀ oúnjẹ lẹ̀ báyìí, má gbégbé má mú débẹ̀ jò ní gbàkàrà ọjọ́ èmi náà mú èmi náà ti gbé akínní mi, ọ̀yá olórí ẹ fún mi, wọ́n ti fún mi fọ́ọ̀kù, èmi náà ti mú ètè mi lọ, èmi náà oúnjẹ ń lọ ni, kì í ṣe pé àpẹ ẹni ẹ̀yìn fún ẹ̀yìn nǹkan. So lẹ́ẹ̀fì mọ̀ pé sáà rẹ̀ ọ yàtọ̀.
Sáà ọba Adéwọ̀lú Ládọjà ó yàtọ̀.
Ọ yàtọ̀. Àní ẹ tí gbọ́ ni àlọ́ dídí ọ̀sẹ̀ kan la fẹ́ fi ṣe ayẹyẹ rẹ̀ tẹ́ fi mọ̀ kẹ́ni gbogbo ìlú kálukú ọmọ jẹun lọ ni. Ọ wá ló rí wa gbogbo 11 local government Ìbàdàn pátá la máa ṣe ayẹyẹ rẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ n wá béèrè báyìí lórí ipò alága tàwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní kí wọ́n máa pín o láàrin Aláàfin tìlú Ọ̀yọ́, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àwọn èèyàn kan wá sọ pé Aláàfin ló yẹ ó máa jẹ́ alága láéláé o, torí pé ẹ bá ní kí wọ́n máa pín láàrin àwọn tí Aláàfin gan, àwọn baálẹ̀ táláàfin sọdọba, pé kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹ gbọ́.
Torí kan.
Wọ́n ní baálẹ̀, àwọn baálẹ̀ táláàfin
máa gbọ́ ìwọ ẹ̀yin náà ẹ máa wá tán Ìbàdàn káàkiri.
Òun la ìwà dọ́dọ̀ yín báyìí.
Bẹ́ẹ̀ bá wà dọ́dọ̀ mi, Ọ̀yọ́ máa wá bẹ́ẹ̀ Ìbàdàn lọ ogun ni, àbí ò rí bẹ́ẹ̀? Ọ̀pọ̀ ẹ̀jà yẹ̀là bá bi léèrè ogun Ògúnmọ́lá, ẹbí Ògúnmọ́lá níbẹ̀rẹ̀ ẹ bá lọ gbèjà Aláàfin ni. Torí jagunjagun Ìbàdàn gbogbo ètò ń pariwo káàkiri tẹ̀wọ̀n, àwọn onírú ẹ̀ fi ṣe káwá sọ pé irú ọba tó wá jọba lọ́dọ̀ wa yìí, progress ìlú ni ọmọ wa. Báwo làwọn ọmọ wa ò ṣe ní máa rìnrìn kùnrin, báwo wọn ò ṣe rí sẹ́sẹ́ nǹkan kan ètí Ládọjà ọmọ wa nù o, n táwa bẹ̀ sí pé kó ṣe fáwa nìyẹn. Yóò ṣe, ó sì ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀, n tó ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ yóò sì ṣe é.
Ṣe pé pínpín náà láàmú pín alága lọ́balọ́ba yìí.
Alága lọ Ìbàdàn ní ọkọ̀ jẹ, Ìbàdàn ló lórí àwọn yòókù.
Olórí ìlú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ìlú Ọ̀yọ́ Aláàfin Òjòpá.
Ọ̀yọ́ ní sùúrù ẹgbọ́ ọba bá pàṣẹ kẹrẹkọ ẹ tó lẹ́lẹ́ ẹ tó fi gínà ẹsẹ̀ kẹrẹ. Kí náà wí, kí náà ń sọ gbogbo èèyàn oko tó bá wu ni là jẹ́ lẹ́yìn odi.
Wọ́n mọ̀ láwọn ni ó gbé adé pé àwọn bí ìránṣẹ́ àwọn jagunjagun mi ni wọ́n pè Ìbàdàn gbà.
Wọ́n ń pè Ìbàdàn. Wo àwọn òní àwọn ọ̀sọ̀tàn sọ gbọ́. Ta lọ́kọ̀jọ́ Olúbàdàn ní Ìbàdàn?
Ta ló kọ jẹ́?
Alẹ́sìnlọ́yẹ́.
Ọba Abbas Alẹ́ṣinlọ́yẹ́.
Bẹ́ẹ̀ ni. Ńgbà tí ó fi tọ́ bá agbo Olúbàdàn yẹn lóòótọ́, baálẹ̀ ẹ máa jẹ baálẹ̀, wọ́n á jẹ balógun nǹkan. Bàbá ńlọ́kọ̀ọ́kọ́ ni pé ọmọ mélòó ló bí tó ń kó Olúbàdàn lọ́ọ̀kú, ilé mélòó ló kọ́ tó ń kó Olúbàdàn lọ́ọ̀kú, aya mélòó ló ní tó ń kó Olúbàdàn lọ́ọ̀kú, wọn èkí Olúbàdàn lọ́ọ̀kú. Ẹlẹ́ẹ̀bá máa tá a bá ní ká máa sọ̀tàn, àwa ò ní ìdí ìtàn láti sọ ń Ìbàdàn ju wípé gbogbo ọmọ Ìbàdàn kí wọ́n make a progress sílùú Ìbàdàn. Bí Ìbàdàn ó ṣe tún bó ṣe ń gbòòrò sí i, kí iléeṣẹ́ táwọn ọmọ wa tí wọ́n ti máa ṣiṣẹ́, tí wọ́n máa rí jẹ, tí wọ́n máa rí mu, kó wáyé, kó máa wáyé. A sì mọ̀ pé industrial man ni Adéwọ̀lú Ládọjà. Yóò mú iléeṣẹ́ oríṣiríṣi wá táwọn ọmọ wọn máa ṣiṣẹ́ tí wọn ò ní kàn máa rìn káàkiri lásán, tọkùnrin tóbìnrin.
Ní bí ọ̀sẹ̀ àbí bí oṣù mélòó kan sẹ́yìn, Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n fi gbèdéke wákàtí 48 kalẹ̀ fún Ọọ̀ni Ilé-Ifẹ̀ lórí ọmọ yín tí wọ́n fi joyè Dọ̀tun Sànúsí.
Ṣé Dọ̀tun Sànúsí? Wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ Oòduà, bó ṣe rí ní wíwùn onímọ̀ yìí rẹ̀ ní ọmọ dáadáa, ọmọlúàbí.
Ṣùgbọ́n ìgbà tí wọ́n kọ́kọ́ rí kinní ọ̀hún bí ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, Yorùbá land.
ọmọ tá a fi ẹ gbọ́ Yorùbá land, níbo ni Yorùbá land? Má gbọ́, má mú ọ̀rọ̀ tàn wá lénìí, sọ̀ ń gbọ́ mi? Níbo gbogbo wa ti ṣẹ̀? Níbo wọ́n ti ní Yorùbá?
Wọ́n ní Ilé Ifẹ̀ ni.
So ìwọ ọmọ pé Ilé Ifẹ̀ ni.
Èyí tẹ́yìn bàbá wa bá sọ náà ní.
Bàbá ń bọ̀ wáyà, ìwọ náà tún di bàbá. Ṣé táwọn ọmọ bá ń bẹ̀rẹ̀, ọmọ apá àwọn
Àwọn bàbá wa sọ pé Ilé Ifẹ̀ ni.
Ilé Ifẹ̀ wọn ní gbogbo wa ti wá. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ńbo lọ̀yọ́ ti wá?
Ibo ni wọ́n ti wá?
Ẹni gbogbo ẹjẹ ń bèrè lọ ẹ.
Kábíyèsí, ẹ̀yìn láàbì.
Ìwọ náà ọ dáhùn rẹ̀. Ebí ọ lọ iléèwé, ebí ọ kàwé, ó ṣe ọ̀ka Yorùbá nínú history ni.
Akànú ìwé, ṣùgbọ́n
Pé kí ló kà? Kí ló kà?
Wọ́n ní Ilé Ifẹ̀ ní gbogbo ìran Yorùbá ti wá.
Ẹ wọ́n wá ní sẹ́ ọmọ máa ń ju bàbá lọ ni, àbí ọkọ mọ̀jà dá sáàárín òun sọ̀ ń gbọ́. Àwọn méjèèjì tó ń táwa ń fẹ́ ni pé kí wọ́n make progress sílùú wọn, sọ̀ ń gbọ́. Iléeṣẹ́ mélòó ní ń bẹ nífẹ̀ẹ́? Iléeṣẹ́ mélòó ní ń bẹ lọ́yọ̀ọ́? Lọ́lẹ̀ Haúsá, nínú òkun lọ́dọ̀ wa ń bí ni wọ́n ti load materials, wọ́n lọ dá factory lẹ̀ ní òkè ọ̀yà. Ọ̀dọ̀ wa náà wọ́n gbà bí ni wọ́n gbà kọjá, wọ́n gbà Ọ̀yọ́ náà kọjá lọ, wọ́n ń lọ rù, wọ́n mọ̀ dá factory lẹ̀, àwọn ń ṣe oríṣiríṣi nǹkan. Mélòó la nílẹ̀ wa níbí? Èyí ò ní ká ẹ jẹ́ á rò pé àwọn ọmọ wa kàkà professor kan lọ sú àdàdà. Ọ̀nà wo làwọn ọmọ wa tí wọ́n fi ní ìlọsíwájú? Kò jù bẹ́ẹ̀ lọ. Ọ tí wọ́n fi ọjọ́ bọ̀ ń wà wúre ọfẹ́ jọ lọ́nà. Èyí ò ní Imperial Majesty tiwa, ọba tí fọba jẹ, Rasidi Adéwọ̀lú Ládọjà Àkànmú.
Lórí àbá kan tí ń bẹ níwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé Ọọ̀ni Ilé Ifẹ̀ o àti Sultan tìlú Sokoto, kí wọ́n gbé wọn ókè ju gbogbo lọ́balọ́ba yòókù lọ. Ṣùgbọ́n lẹ́yìn tọ́rọ̀ ọ̀hún jáde, Ohanaeze Ndigbo àtàwọn lẹ́gbẹ́jẹgbẹ́ ní Middle Belt àtàwọn míín sọ̀rọ̀ pé à kò jẹ́ ó rí bẹ́ẹ̀ o, pé tó bá wá jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ nìkan àti Sultan ti ìlú Sokoto, ọ̀dọ̀ tàwọn náà ń kọ́.
Ní kó wọ́n mọ àwọn náà wá kó wọ́n wà ọ tẹ̀mí lọ́rùn tí wọ́n bá fi Ọọ̀ni of Ifẹ̀ kò sáà ní tẹ́ a lọ́rùn. Ńgbà Tinubu nísìn tó ń yọ pé kò ní ọ tẹ́ a lọ́rùn kí Tinubu wà ń bẹ, ìbá kan máa kàn wá lẹ́kọ̀ọ́ lórí àwọn tó ti ń wà bẹ́ẹ̀ láti yọ nǹkan. Àwọn ò ní pariwo ara wọn síta, àwa Yorùbá la máa pariwo ara wa, kò ṣe kínní o, kò fún wa lóúnjẹ o, kò ṣe pé kínní. Abọ́gẹ́ndé ńjọ́ kan ló yóò gidàn ńjọ́ yẹ ti bí sáyọ̀ là ń bí ọbọ̀ ọbẹ̀ ni.
Kálukú tẹra nǹkan wọn wá ṣe sórí ètò wíwùn kí wọ́n fún Ọọ̀ni of Ifẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ó sọ fún wa pé ọmọ Odùduwà gbogbo wa. Ṣé Ìbàdàn bí ni Odùduwà gbé dàgbà? Ṣé bẹ́ẹ̀ lọ́jọ́ sí àbọ̀yọ̀? Ògbómọ̀ṣọ́ wa mẹ́ẹ̀ká rántí o. Peter ṣe gbé kálukú dẹ̀ mẹ́rin.
Ìtàn tó bí ti kálukú.
Bẹ́ẹ̀ ni. Ìtàlẹ́ tó wá débi pẹ̀lú gbogbo àwọn tó ń jọba nísìn tó jẹ́ pé wọ́n kàwé, ìtàlẹ́ tó máa pa. Àní báwo ni lọ síwájú ó ṣe wàá lù yín tẹ́ ẹ wà. Irú Aláàfin nísìnyí gbà tá a bẹ orí bí ọdún 5 kankan, wọ́n ti kọ́ bí fátìrì bíi 10 sí Ọ̀yọ́. Táwọn ọmọ ọmọ ríṣẹ́ ṣe ń bẹ̀. Sọmọ àwa tiẹ̀ wọ́n pè Ìbàdàn due to pé àwa náà ni olórí tẹ́lẹ̀, àwa nílé iṣẹ́ kankan. Àmọ́ ètí Olúbàdàn wa yóò débẹ̀ nísìn, ẹ rí i pé a tún nílé iṣẹ́ sí i. Bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá MURIC wọ́n fi ọ̀rọ̀ ta pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìgbìmọ̀ tó ṣètò bá ṣe fi ọba jẹ ọlọ́jọ́ Jímọ̀ tẹ́ ẹ fi sí, ṣé káwọn ọmọ lọ kírun ni? Ṣé ẹ ti rí àtẹ̀léde tí wọ́n fi síta lórúkọ MURIC, ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá?
Ẹ mẹ́gbẹ́ àgbọ̀.
Mo sì mọ̀ kí mùsùlùmí òdodo lẹ́yìn náà.
Ah, sórí gbogbo ìtàn sọ ọ̀rọ̀ lọ síwájú ìlú kí wọ́n ń sọ. Sọ ń gbọ́ mi, gbogbo jẹ́ pé fanatics. Mo bẹ́ béèrè ló ń jọ wọ́n ti ń jẹ oyè nìbàdàn. Ìjọ wo wọ́n máa jẹ?
Ọjọ́ Jímọ̀ náà là á mọ̀.
Ọjọ́ Jímọ̀ náà la máa jẹ, àwọn bàbá wa jẹ. Ó ṣe wá dẹ̀sìn tá máa ṣẹ̀ṣẹ̀ pìtàn kan fún.
Àbí torí ní tó ṣẹlẹ̀ nígbà ọba Ọlákùlẹ́yìn tí wọ́n kálukú wọ́n pẹ́ kí wọ́n tó dé láti.
Ọwọ́ ìjọba gbogbo ẹ̀ wà, tíjọba bá ti tètè dé, tó bá ti fún kínní, tó ti gbé ọ̀pá àṣẹ fún kínní, pátápẹ́rẹ́ wọn parí ẹ̀ láago kan.
Bóyá àǹtí ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá rí rèé.
Ṣé ọ̀pẹ kínní? Kápẹ́bẹ̀ náà rí nǹkan kan wí lù. Kápẹ́mi náà sọ nǹkan kan lù, èmi tẹ̀mí kakó nìyẹn o. Ìjọ Jímọ̀ ni wọ́n jọba. Kò sì yẹ kó gborí. Ẹ sáà sọ wọn dó níbi tá a bá dúró sí, ṣé wọn mọ alẹ́sẹ̀ lẹ̀? Tó bá wù mí máa dìde, máa gba mọ́sálásí lọ. Ẹni tí mò ń wí yọ.
Àgbọ́yé.
Ẹ má fọ̀tẹ̀ bá ń tọ́ da jẹ́ kọ̀ọ̀kan gbogbo yẹn ọ̀kan yín. Bí n bá wà, mùsùlùmí ni mí, n bá ti gbọ́ pé wọ́n ń pèrún ẹ́ aago kan àbọ̀ ní Ọlọ́run sì ṣe mọ́sálásí gbogbo Ìbàdàn inú ọlọ́jà bá ń bẹ̀ o. Ó wà pẹ̀lú ilé ọba ni, ó wà pẹ̀lú mọ̀pó ni. Wo èmú yàn lẹ̀, ó dìde ó lọ sàlùwàlá ọkọ̀ rí jímọ̀. Ó dìde, bọ́ ọba sì fẹ́ bá wa jẹ ǹṣó yẹn ní Liberty Stadium. Kó tí ò lé tí ò nítumọ̀ ní abá àtúnṣẹ̀ṣẹ̀ máa dọ́gbọ́n kan kí wọ́n pè kan lábẹ́nú. Sẹ́yìn ò ní pé wọ́n sọ pé Rasidi Ládọjà lọ́kọ́ jẹ ọba níjọ́ Jímọ̀ ni. Sóò lọ́kọ́ jẹ́? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sẹ́nìkan. Àwọn kan náà kan ọgbọ́n àyànkọ̀rọ̀ yìí kan, àwọn kan máa náà ń pè mí pé ẹ ń gbọ́ ẹ tètè ṣe tán o gbọ̀ngbọ̀n àwò ẹ lọ bá gómìnà. Gómìnà ni aláṣẹ, òun ni ó tètè dé, tó bá ti gbé kinní lọ. Ládọjà léèyàn tó pọ̀, àwọn tí ó dìde táwọn pa wọn tẹ̀lé gan kí pápápá. Mọ́sálásí sì ti wà lẹ́gbẹ̀ẹ́ mi tá a ti fẹ́ joyè ni. Yẹ́ẹ̀sì kálukú lọ sàlùwàlẹ̀ wọnú mọ́sálásí Jímọ̀ ẹ kírun. Mọ́sálásí Jímọ̀ gbogbo Olúbàdàn nu. Kí wọ́n á ní kí lọ́wọ́ à ń bẹ̀.
Ọ̀dà.
Kánì kankan mọ́ gbé nǹkan kan tí ò kò tiẹ̀ tí ò jẹ́ mọ́ bá wọ́n mọ́ gbé sí i. Àjòyè ńjọ́ kankan rí lẹ́yìn ìjọ Jímọ̀, ìjọ Jímọ̀ là á jẹ́.
Nídìí èyí, ọjọ́ Jímọ̀ ń ti dúró wá mú.
Ó tí wọ́n ta lọ́fẹ́ yẹ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì ní yẹrú ẹ̀.
Àmín.
Ọlọ́run ní yẹ. Gbogbo àwọn nǹkan kásárì wí, kápẹ́mi náà wí, ká sọ pé mi náà rí sọ. Ẹjọ́ kẹ́lẹ́ pé wọ́n náà ọ̀jọ̀gbọ́n kẹ́lẹ́ pé.
Ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá.
Ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá.
Àwọn ni wọ́n ń darí MURIC.
Èwo ní jẹ́ MURIC?
Àwọn Muslim Rights.
Mùsùlùmí gedegbe ni mí, ní èso ọlọ́tí, ní èsì ọlọ́tí, ní iṣẹ́ mi mu sìgá, ní mutí. Àbọ̀ ń gbọ́. Ẹ wàá béèrè lọ àwọn tó wíwùn, ṣé wọ́n jẹ oyè ọba rí lẹ́yìn ìjọ Jímọ̀ nílùú Ìbàdàn yìí? Mọ̀ pàpọ́nlé náà ló jẹ́ fún mùsùlùmí pé kò sí nǹkan tí oyè tí wọ́n jẹ, wọ́n gbọ́dọ̀ jẹ́ ńjọ́ Jímọ̀. Àpọ́nlé ló jẹ́ fún wa náà. Àpọ́nlé ló jẹ́ fún wa. Ẹnìkan wá ṣẹ̀ṣẹ̀ pé kinní kan, bẹ́ẹ̀ nìkan bá dé, bí sọ̀tàn náà sókó bá dé. Tí wọ́n bá ti pé wọ́n joyè tán báyìí, gómìnà kí gómìnà ó tètè dé kó ṣe tí ó ṣe. Ọba ó dìde, kálukú ó dìde, wọ́n mọ̀ lọ mọ́sálásí. Èmi náà gba mọ́sálásí lọ ibi tí ń ti kírun nù. Mo sì wà lẹ́yìn ẹni tó yẹ pé nínú ẹni tó yẹ pé ó gbọ́dọ̀ dó ti kábíyèsí. Gbogbo àwọn tí ó yẹ ká máa mú jáde pẹ́pẹ́pẹ́ kan ká máa kódà kò nítumọ̀.
Tá a ṣe ń retí àwọn èèyàn jàǹkànjàǹkàn.
Kò nítumọ̀. Kálukú bá ti jẹ oyè tán kí wọ́n gbà lówó. Àwọn tó gba hall wọ́n ti pọ̀ lọ Liberty Stadium yẹn, gbogbo ẹ̀ ní òkun. Kò ní ẹgbọ́n, ẹ má tó fi yẹn kún ọ̀rọ̀ ẹ̀sìn pé bóyá yóò ṣe kinní kan. Òun kí Rashidi Ládọjà kí gómìnà. Kò sì lè dára ẹ fi ṣe. Ó dìgbà tí gómìnà bá wá gbé kinní fún un, tó bá gbé fún un tán, yóò dìde. Òun náà kírun kírun ni. Àwọn ìyàwó ẹ̀ kírun kírun ni wọ́n. Ẹni tí ọba mọ tí ọba mọ Rashidi Ládọjà délé, èmi mà délé délé.
Ọ̀dà ẹ jẹ́ á tún mú báyìí pé lẹ́yìn ìgbàdé ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, tí kábíyèsí bá gbadé tán, àwọn talẹ̀ talẹ̀, ṣé wọn ní Ìbàdàn lẹ̀ báyìí?
Ọlọ́run ọba o. Ọlọ́run ọba o, ẹ kí ló ń wí yìí? Ẹ rí bí èmi dúró dénú ara ṣẹ́ tèmi nu tó tí Ládọjà yẹ̀ mí sí.
Ṣe fẹ́ mọ talẹ̀ ni?
Ẹ ń bá talẹ̀ kẹran baálẹ̀, bọ́ ọba talẹ̀, á gbalẹ̀ kẹrun ẹ. Bí mọ́gàjí talẹ̀, á gbalẹ̀ kẹrun ẹ.
Tó ta lọ́nà tí ò bófin mu.
Bẹ́ẹ̀ ni. Kọ́ máa gbalẹ̀ ó lẹ̀ káàkiri àwọn Ajagun gbalẹ̀, wọ́n ní langrapa kí wọ́n sókè ní o, kì í sàsìkò yìí o.
Àwọn ọmọ ajagun gbalẹ̀. Wọ́n lówó o.
Owó.
Àwọn ọmọ ajagun gbalẹ̀ lówó, wọ́n tún lóògùn, wọ́n tún ní jàǹdùkú.
Wọ́n ní ojú owó wọn ló wọ́n jogun sórí gbogbo tó wíwùn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ọba ló ní gbogbo ẹ̀. Ọlọ́run ọba ló ní gbogbo ẹ̀.
Kájagun gbalẹ̀ orin jìnnà kúrò nílùú Ìbàdàn.
Àwọn rìn o, kí wọ́n rìn kú o. Gọ́vùnà gan ò fọwọ́ sí fún wọn. Gọ́vùnà gan ó ti sọ fún wọn pé langrapa ẹ ti pọ̀ jù.
Torí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, kó tó di pé ọba Ọlákùlẹ́yìn wàjà, a rí pé ọba Ládọjà náà ló jókòó tí wọ́n ní káwọn mọ́gàjí méjì kan lọ rọ́ọ̀kú.
Mọ́gàjì méjì kọ́ rọrọ́gùn, ilẹ̀kẹ́ ẹnu wọn nù ń bẹ̀ wọn. Ilẹ̀kẹ́ ẹnu wọn nù inú lọ́dọ̀ mi, àbí kí n kó wá kó rí.
Ẹ ti gbàlẹ̀kẹ́ ọ̀dọ̀.
Ọgbà níta ni wọ́n lọ ṣe, tí wọ́n bá ṣe, wọ́n lè rí lẹ́kẹ̀ẹ́ wọn gbà.
Kí lẹni kí wọ́n lọ ṣe?
Ilẹ̀ ó lẹ̀ tí wọ́n gbà níbi wọ́n mọ fẹ́ǹsì sí, kí wọ́n lọ wó fẹ́ǹsì wọn. Wọ́n ń pariwo pé kìnìún wọ́n lọ́fíìsì, majority wọ́n lọ́fíìsì. Wọ́n máa ń threaten àwa náà. February 16 ọdún yìí, káwọn ti wá tọ́ wá wá mi nílé láago 5 àárọ̀ kí n sílẹ̀kùn fáwọn ọmọ ní kí lè fẹ́ ṣiṣẹ́ fẹ́ kírun ni. Ní ìgbàgbé mo sì mọ́ ń tọ̀hún.
Ta ló nítọ̀hún?
Kí ni tiẹ̀ ń bẹ̀?
Kí ló wá bí yín? Kí ló sọ? Kí ló ṣẹlẹ̀?
Tọ́fẹ́ yìí, mo ní kó dúró lẹ́nu ọ̀nà, kó jẹ́ kílẹ̀ ọmọ kájọ ríra wa. Oṣù kùngbà náà kó jájọ ríra wa, ìbọkùnrin ní ọkùnrin lèmi náà. Kájọ ríra face to face.
Ṣé wàá jọ ríra yín?
Kò dúró, kò gbé mọ́tò dẹnu ọ̀nà mi, wọ́n lọ páàkì sísàlẹ̀ ńbẹ̀ yẹn.
Kí ni ẹ làwọn fẹ́?
Ẹyẹ mi ọmọ gbogbo tí wọ́n bá fẹ́, ìyá Ajagun ẹ̀dẹ̀ ni wọ́n ṣe go no room
Ẹ ń bá ti jágun gbalẹ̀ tó sì jẹ́ mọ́gàjí, yíyọ ní báyìí.
Ayọ̀ ni kó ní òní kó kálukú dódò pé mọ́gàjí tá a bá ti pa kọjá jagun gbalẹ̀, ayọ̀ ni. Ọmọ lọta lónìí àbí ọmọ pé ilé bàbá rẹ kan, a máa ń ká tó fi hàn jẹ mọ́gàjí, a máa ń sọ fún ọ pé má lọ gbà pé bàbá yín ti fún ní ẹnìkan nílé 100 ọdún, 200 years sẹ́yìn, tí wọ́n béèrè mọ́ ọ̀wá lọ béèrè, ó lé wọn kó lórí ilẹ̀. Ẹ má dán wò. Mọ́gàjí tá a bá bá pẹ̀lú àbí baálẹ̀, àwa la fún yín lẹ́kẹ̀ẹ́, á gbà padà o.
Òfin yẹn ni wọ́n sì gbàyàwó àdúgbò méjì ń tà máa sọ fún òjò báyẹn náà lọ́tà bá ń fi wọ́n jẹ́.
Wọ́n gbàyàwó àdúgbò, wọ́n jagun gbalẹ̀.
Táwa ni Ọlọ́run ló lówó, Ọlọ́run ló lóògùn.
Torí ó tiẹ̀ ń wòye pé tẹ́lẹ̀ wọ́n ní kábíyèsí sọ pé ni, ṣùgbọ́n kábíyèsí ọba Ládọjà báyìí, àwọn gan wà lórí ìjókòó, wọ́n ta kébékébé láti sọ̀rọ̀.
Kábíyèsí wo lọ sọ pé ní ọ̀nà àbàdàn division of labour, iṣẹ́ tó ti pínlẹ̀ báyìí, iṣẹ́ tí Imperial Majesty Adéwọ̀lú Ládọjà tó ti pínlẹ̀ pé wo níbí ìyẹn wọ́n ti sọ fún gbogbo wọn, ebi gbogbo wọn náà ni wọ́n lọ kí wọ́n nulẹ̀. Ẹ má ṣe báyìí o, ẹ má talẹ̀ o, ẹ má ṣe kíní o, ẹ má gbalẹ̀ ó lẹ̀ o. Àbẹ́yẹ̀ bá dà wò tó bá ti dọ́dọ̀ wa ọ̀nà bẹ́yẹn gbé katapila tó bá lọ́ọ̀ lọ́ọ̀ wúlé ó lẹ̀ lóko. Ìkọ́sẹ̀lẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ yìí náà nísìnyí. Mo ní kí ni ẹ̀sùn tẹ́lẹ̀ ẹ̀sùn katapila wọn ná, wọ́n tún lè gbé katapila kó mẹ́ni. Wọ́n máa parọ́, àwọn ní ìwé láti Ministry of Land, àwọn irọ́ ni o. Àgbélẹ̀rọ oríṣiríṣi, àmọ́ ńgbà wọn ti mọ̀ pé àwọn ará oko sẹ́ni tí ò kàwé tí wọn ò pé wọn ò sì ní fẹ́ máa gbúròó kí wọ́n káwọn lọ tọlọ́pàá, wọn àkọlọ́pàá àti tọ́ọ̀gì lọ wọn náà. Ìkan bí atọ́ máa ń fà lọ́wọ́ nísìnyí Olúyọ̀lé, gọ́fúnà dúró de lọ, à ń dúró de kọ́ba ọ̀jẹ̀ ni. Yes.
Ẹ tún gbọ́nyàn náà yọ.
Tí gọ́fúnà ti gbọ́ sí. Gọ́fúnà gan dó pé ká yanjú ọ̀rọ̀ ọba.
Sí pé ìjọba ilé ò ní gbàgbà
No, no, Imperial Majesty Ọba Adéwọ̀lú Rashidi Ládọjà, no roof no nonsense.
No room for nonsense. Ẹni bá gbé mú.
Kọ́ ya gbé ní right way ni o.
Ìjẹ́ ìwọ̀ kankan wà nílẹ̀ Ìbàdàn?
Èèwọ̀ àárẹ̀ ìwọ̀ náà là ń sọ, mọ́ gbàgbọ́ ní nǹkan mọ́ta ló ń lẹ̀. Ẹ gbọ́, ẹ máa wo gbẹ̀yìn àwọn tí talẹ̀talẹ̀ o, ẹ̀yìn èèwọ̀ wọn ni ìgbẹ̀yìn wọn èé dà. Àrọ́mọdọ́mọ wọn máa ń tún jìyà ẹ̀, àmọ́ àwọn ó ti lọ. Èèwọ̀ ń bẹ nílẹ̀ Ìbàdàn, kò sí sẹ́wọ̀ èèwọ̀ kanu mọ́ta ló ń lẹ̀.
Kọ́ máa jagun gbalẹ̀ rìn jìnnà kúrò nílẹ̀ Ìbàdàn báyìí.
Wọ́n rìn o, wọ́n rìn kú, mo sọ bẹ́ẹ̀, gbogbo ẹnu mo fi sọ, wọ́n rìn kú.
Mùsùlùmí lolúwo tilẹ̀ wò ó. Mùsùlùmí òdodo ni. Kábíyèsí Olúwo wá sọ̀rọ̀ ní bí oṣù mélòó kan sẹ́yìn.
Akẹ́lọ́ ló ṣẹlẹ̀?
Pé ká fòpin sólóòlù.
Olóòlù ibi ìwà jẹ ebi ẹtọ́ tẹ̀ wò.
Wọ́n ní orò tóbìnrin ò bá lè wò kó yẹ ká ti palẹ̀ rẹ̀ mọ́.
Sẹ́rùn lọ fẹ́ máa wí ìdálù ń ṣèlú. Sọgbọ́n.
Ẹni tẹ̀ wò, kí ló ṣẹlẹ̀ sí wò ó?
Àìbábúrò Lágelú tọ́tẹ̀ Ìbàdàn ni, ẹ béèrè ló ẹ̀. Ẹ gbọ́. Àwọn ọba tiwa ṣe mọ ọpọlọ wà, ẹ wo náà, ẹ wo ìrìn àjò tá a ti rìn ká tó débẹ̀. Ọgbọ́n mi. Ẹbọn náà ń tẹ̀rọ aláṣẹ orí ilẹ̀ wa, ṣé Kùránì lọ sọ fún pé kọ́ máa lọ gbalẹ̀ ńlẹ̀?
Olúwo fẹ́ gbalẹ̀
Ilẹ̀ Ìbàdàn ló tọ́jọ́ pé tó ń ta ilẹ̀ àwọn ilẹ̀ wa tó wọ́n wà ní wà ní federal nísìnyí lọ́wọ́ àwọn, a wà ní kóòtù lórí ẹ̀. Àbí nǹkan lọ́dọ̀.
Olúwo ló gbalẹ̀ ni? Ṣé Olúwo ń talẹ̀ ni?
Òun gan Òun gan ẹ́.
Ṣé Olúwo ń talẹ̀ ni?
Kí ni ta wọ́n wa kòsà ń bẹ̀, wọ́n wa máìnì ń bẹ̀, tó wá bá ọba wa yìí tí wọ́n sọ fún wọn pé kí wọ́n rí ẹ̀yìn ń bẹ̀. Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ government to government. Gọ́vnà wa wọ́n ti wà ní in charge ẹ̀.
Kí lẹ wá lè sọ pẹ̀lú ohun tó Olúwo sọ ń pa Olóòlù rẹ̀?
Ṣé ń pa Olóòlù?
Kíkẹ́ ayé gbogbo àṣà padà.
Kọ́ lọ gbé ilé ẹ̀. Kọ́ wá gbé Olóòlù àbí ẹ bọ́ lágbára. Ẹ bọ́ lágbára.
Ọba làwọn náà.
Ọba ẹ tẹ̀ rí àwọn ọba máa dáǹsọ agbára rẹ̀ ọ̀ka ṣe mọ̀, kò sí ní tá a fẹ́ sọ. Kò jẹ mọ́ Ìbàdàn.
Kò jẹ mọ́ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni, ọ sọ̀rọ̀ sí wa ńjọ́ kan lóṣogbo, mọ́ bá fà á, mọ́ bá fà á.
Kí lẹ
Ọwọ́ bá bàbá wa Lẹ́kan Balógun tó kù lọ́wọ́ bá Lọ́wọ́ ní pé kí wọ́n sọ pé ọgbà kẹ̀dẹ̀ ẹ̀bí ládùúgbò mẹ́rin kan yóò pé kí wọ́n gbé ni kan fún lẹ́gba.
Kan gbé Olúwo.
Ńgbà tí wọ́n máa nẹnu síbàdàn kò lọ́rùn àgbọ̀ ni wọ́n ń sẹgbẹ́ ta lẹ́gbẹ́ ẹ̀ nìbàdàn. Ó dìjà gbẹ́sẹ̀ ní gbangba ní tí mò ń sọ yìí, gọ́fìnà wà ń bẹ̀, deputy governor, gọ́fìnà Ọ̀ṣun, gbogbo wọn wà ń bẹ̀.
Tẹ́ẹ̀fì ń sọ pé kí wọ́n bólúwo lẹ́gba.
Tí ọba kọjá wá náà bàná mi ń pè wọ́n bú ẹlẹ́gba. Gọ́fìnà wa ọmọ tí ó ṣe ń jọ náà tó ọmọ wọ́n sọ pé bàbá sáà ma you know gọ́fìnà máa ń ní respect fún wa gan. Ní tí mo fi láìkì ẹnu tó bá ti ráwa ọba nǹkan kan, ah, ẹ̀sà ẹ̀sà ẹ̀ pẹ̀lú so ti yẹ ọ́ sìn. Gọ́fìnà wa wà mẹ́jọ náà lóṣù bá fa nígbà wọn ni wọ́n fẹ́ ṣe ọ̀nà gbogbo ọ̀nà ló ti ń lọ ṣe pé kìíní mẹ́rin, àmọ́ ó ti dọ̀rọ̀ ìjọba báyìí nísìn. Deputy governor wa ló wà ní ìcháàjì ẹ̀. Tí wọ́n sọ mọ̀ pé lọ́ọ̀yà ló níyẹn. Àríyàn ká tó lọ wò ó, tá a lọ wo gbogbo ibi odò ọba ńbẹ ní báńdìrì wa, ọwọ́ àti àfàwa náà pápá ń bí. So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà.
Ẹ ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ ANPP àtijọ́.
ANPP ní Nàìjíríà Olóṣèlú lèmi náà.
Ṣe sóṣèlú ni.
Ààyè lè sọ ní ṣe máa mọ̀ pé ńgbà tí a lè ṣe báyìí ti tẹ́lẹ̀ mọ́.
Ọba Aládọjà náà ò lè ṣòṣèlú mọ́.
Àwọn ò tí ẹ̀ gbọ́dọ̀ débẹ̀ mọ́ ń sìn, wọ́n ti di bàbá gbogbo ayé pátá. Bí ọ ṣe ní sí PDP ó wà, APC ó wà, ìjẹnukanu oríṣiríṣi ẹgbẹ́ ni wọ́n wà bí ìnáwó wọn yìí.
Ìgbà tá à ń bọ̀rọ̀ ìbọ̀, ẹ sọ̀rọ̀ ń pa ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ 24 oṣù kejì ọdún tó lọ, òun náà lẹ́tún sọ̀rọ̀ kan náà bẹ́ẹ̀ tẹ́ ní káwọn ọmọ Nàìjíríà ní sùúrù pẹ̀lú Tinubu o, bí nǹkan ṣe le koko yìí, ó ti pé ọdún kan àtoṣù 6 tẹ́ ẹ sọ̀rọ̀ báyìí. Bó o ní ṣé yàtọ̀ ti dé?
Ìyàtọ̀ wà.
Ọmọ Nàìjíríà sì mọ́ ní sùúrù lọ́nà.
Máa gbọ́, sọ fẹ́ kí Tinubu ọmọ abẹ́ ẹ̀ dáko ni. Ọ̀lẹ ló ń ṣe wá.
Lọ́nà wo?
O ṣeun.
Àwọn àgbẹ̀ fẹ́ dáko, àwọn darandaran kan tí wọ́n ní.
Bá darandaran bá dọ́dọ̀ yín, ẹ̀yin náà dọ́dọ̀ wọn, ẹ̀yin náà kàn sí wọn. Bí wọ́n bá kàn sí ẹ kàn sí ẹbọ́kùnrin ni yín, ẹbọ́kùnrin làwọn náà.
Wọ́n lé tó àbó mẹ́ẹ̀, owó gbówó lórí, ìyà ń jaráàlú.
Kí ni ń já aráàlú ń yà? Sẹ́ni Tinubu ń nà wọ́n lẹ́gba ni. Àmọ́ àwọn ìgbékalẹ̀ ọ̀rọ̀ ó yẹ ká máa mọ̀ bí wọ́n ṣe gbé kalẹ̀. Ní Ghana nísìn, èmi wọn ní oko wọn náà, wọ́n ní ilá kan wọ́n tà ní ₦800 ilé ẹyọ kan. Bí globally gbogbo àgbáyé ni nǹkan ti yí padà tí nǹkan le sí i. Gbogbo àgbáyé ni kíní ìbá, kìí ṣe pé bóyá Nàìjíríà nìkan. Àmọ́ wa afẹ́ máa ń fẹ́ ká sùn kalẹ̀, ẹ lọ kó wá kásá máa jẹ́. Ẹ̀ka tó burú inú ọ̀rọ̀ tiwa tí ò dá ni àwọn kan mọ owó tí wọn ò lè ná tán, wọ́n sá máa kó ọwọ́, wọ́n máa kó ọwọ́. Ẹbíjọ́ ní Tinubu sọ pé àwọn gómìnà yẹn ẹ béèrè owó, mò ń fún wọn owó tọ́pọ̀, mò ń fún wọn. Ó wí gbé jáde gbangba kílẹ̀ tó fẹ́ ó ṣe. Àmọ́ nǹkan àwa Yorùbá ìjọ wa lójú. Pírọ́blẹ́mù ta ní nìyẹn. Èyí tá a fi gbárùkù ká sáà máa gbárùkù tí gbogbo tó bá pé kinní tó bá ṣàwùsá nísìnyí, wọ́n sọ fún yín pé tó ṣe àọ́dà. Gbogbo tó bá ń ṣe pátá ni wọ́n mọ̀ pé. Ńgbà Buhari wà mẹ́rẹ̀ tó fi ní 109 top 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 oyè àwọn oyè ìjọba ní Nàìjíríà. Tó sì jẹ́ pé àwọn arókè ọ̀yà lọ́nà náà bẹ̀ ẹ̀ mọ̀ wí nǹkan kan. Òun wá mú gbogbo ẹ̀ ọ̀sẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ ń sìn. Ibo ní senate leader kò gbé bí. Vice president òkè ọ̀yà. Ẹ rí Ọlọ́run kàn fún wa ní Tinubu ni. Ọlọ́run ló fún wa kíyà ọmọjà wa ọmọ Yorùbá. Bá wá rí gbogbo ẹnìkan tó bá ń sọ̀rọ̀ níṣẹ́ pé kìnìún kan, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀gá olóṣèlú ni mí tẹ́lẹ̀, àmọ́ ipò ọba ò jẹ́ kí n lè máa dá sóṣèlú mọ́. Deputy National Chairman of ANPP.
Àjọ jókòó pẹ̀lú Buhari ni. Wọ́n á jókòó lẹ́, àwọn ó jókòó lókè, àwọn ó jókòó sàlẹ̀ ni. Àmọ́ ẹ̀yin tẹ́ ń ṣe bọ́ ọpọ́ bá bọ́ọ̀bù bù lẹ́sẹ̀ fún Tinubu, especially àwọn ọmọ ọba, àwọn ọmọ Yorùbá, ó kù yín ọkọ lọ́hùn. Ẹ jẹ́ ká tiwa náà bó ti wù lórí, ẹ jẹ́ kó ṣe é.
Kò ṣe bó bá ṣe wù ú.
Kó ṣe é, ó sì ń ṣe dáa. A máa pariwo lónìí, pariwo lọ́la. Ẹ Tinubu, ṣé Tinubu ni wọ́n bá mi ní ọ̀wá bá mi ro àmàlà nù ilé mi, àwọn àpéjọ ń pa mí. Ebe mi ní lọ́wọ́ náà bí ń ṣe rélùbọ́.
Ṣùgbọ́n náà àti rélùbọ́ wọn ló jìn pé ìjọba ò ṣètò.
Ètò kí ló fẹ́ mọ́ ṣe?
Kí ìlú ó rẹwà, kówó wà lù ú, Kí gbogbo nǹkan lọ re, kí ìpèsè iṣẹ́ ó wà.
rẹwà kówó wà ń lò. Kọ́ máa tẹ owó, kọ́ máa fọ́n sáàrin ìlú àbí? Ọ̀dáhùn. Wọ́n fún yín mínísítà àbò fún yín?
Ẹ mínísítà fọ́rọ̀ náà ọba.
Fọ́rọ̀ náà ọba. Ẹ lọ bá mínísítà yín, ó ti represent yín lọ́yọ̀ State. Bó ṣe rí nù division of labour. Ẹ máa pẹ́ ẹnìkan, Tinubu òṣèlè gan so nìkan ni wọ́n máa ṣe gbogbo ẹ̀ ní. Ó ti pín àwọn èèyàn sórí ipò yìí kọ̀ọ̀kan tí wọ́n máa yanjú ẹ̀.
Gómìnà Ṣèyí Mákindé ńkọ́?
Gómìnà Ṣèyí Mákindé.
Kí lẹ rí síjọba gómìnà Ṣèyí Mákindé?
Ṣé Ṣèyí Mákindé? Dùnà sórí sọfẹ́ fẹjọ́ rẹ̀ sùn mí ni.
Ah, ní táwọn èèyàn ń sọ ń bàdàn náà ni wọ́n tó ń sọ pé ń pa wọ́n fẹ́ yáwó ṣe ìṣàkóso àti bí ìjọba ṣe ń lọ lápapọ̀, ojú wo lẹ fi ń wò ó? Ẹ̀yin lọ́balọ́ba tó ń ṣojú gbogbo ìlú, ojú wo lẹ fi wò ó?
Sórí tí n bá ní sọ̀rọ̀ nípa Ṣèyí Mákindé, àwọn kan lè máa rò pé ó ní nǹkan kan tí mò ń gbà lọ́wọ́ ẹ̀. Ń gbà nǹkan kan lọ́wọ́ Ṣèyí Mákindé o. Ntọ́ bá fún kálukú lọ́ba lọ́ba ní Fèmí náà, àjọ nǹkan kan náà tá a bá ti ní fún wa o. Àbọ̀gbọ̀n. Ẹyọ kan ni pé Ọlọ́run fún ní ẹ̀bùn kó rí Ọ̀yọ́ ṣètò fúnra ara rẹ̀. Tí ó sì pé bàbá lókè bàbá ń sàlẹ̀. Nígbà tí ń jẹ gómìnà, ǹjẹ́ o tí ì rírú ti ẹ̀yàn rí? Kò sí bàbá lókè, kò sí bàbá ń sàlẹ̀. A sì máa gbọ́rọ̀. Èmi ò mọ tẹlòmí o, bẹ́ẹ̀ mi bá ti sún bàbá ni mo máa ń láṣọ ẹ̀mú gbà mí, gómìnà ò ní lọ. Báyìí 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 báyìí. Ah, wọn ò gbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ gan wọn ò ní jẹ́ káwọn tí ó sọ̀rọ̀ gidi ọdọ́dọ̀ gómìnà. Tó ti yẹ ń sìn.
Àgbọ́yé.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Akínyẹlé lọ́sẹ̀ tó lọ lọ́hùn. Àwọn kan wọ́n lọ bilẹ̀. Wọ́n bá ní àwọn ti pé kínní. Commissioner for land ní ohun ọmọ sí. Àbáyọ àbá wí nísìn. Wọ́n pè látòkè lọ́dọ̀ Ṣèyí ni. Ó ṣe pé kínní. Ńgbà àwọn tó yọjú gbogbo wọn ní à. Ọmọ yẹn ó ní wọn bá tiẹ̀ fún yín kó wọ́n jẹ́ pé wọ́n ṣe yín léṣe kúrò ń bẹ́ ìbádà. Ìjọba ọmọ sí. Irú ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí náà ló sì fi yànyàn. Ṣèyí Mákindé kìí fi nǹkan tí ò dáa kìí fi bún àwọn òṣìṣẹ́ rẹ̀ o. Kìí fi bùn wọn, kìí fi bùn wọn rárá. Ó dẹ̀ ń ṣe dáadáa. Ẹyọ kan tí mo rí ni pé ọdún méjì, bí ọdún 2 tó kù nísìnyí tí ó lò ń bẹ̀, Ọlọ́run ràn lọ́wọ́.
Àmín.
Gbogbo ọ̀nà tó bá lè rí pé iṣẹ́ lè wọ Ọ̀yọ́ State, ká dá factory nǹkan kan lẹ̀, afẹ́kọ́bá ni wà.
Ẹ ń sọ̀rọ̀ ọlẹ̀ lẹ́ẹ̀kan pé káwọn ọmọ ajagun gbalẹ̀ kúrò ní ilẹ̀ Ìbàdàn. Gómìnà pẹ̀lú ọ̀rọ̀ ọlẹ̀ nílẹ̀ Ìbàdàn, ǹjẹ́ ẹ̀ mọ̀ nípa gbogbo bí gbogbo kíní ṣe ń lọ? A fẹ́ ṣe development ń bí yìí, ó jẹ mọ́lẹ̀ circular road, ẹ̀ mú iye mítà báyìí àti àwọn ibi ibùdó tó ṣe pàtàkì ṣe pàtàkì tó ń di estate lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé gbogbo yín jọ mọ̀ ń pẹ́ ni?
Ń yéé ṣèjọba ìbìnrin bá wọn ní jókòó ní house. Èyí tẹ̀yìn aráàlú bá wí náà tá a bá gbọ́, èyí tá a bá rí pé ó ní pé ká bá sọ̀rọ̀, á bá sọ.
Tó ti yọ báyìí.
Ó dáa.
Èmi ò mọ sọ́rí o, èmi máa ń sọ̀rọ̀, ó sì máa ń gbọ́ nǹkan mi bá wọ́n máa ń gbọ́ sí mi lẹ́nu tí máa ní ẹ gómìnà ṣe nǹkan báyìí o, nǹkan báyìí bá báyìí lọ. Ẹrù pọ̀ lórí ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ gómìnà.
Kábíyèsí, lórí àṣà àti ìṣe ilẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ti ń wò pé ó ti ń lọ díẹ̀díẹ̀ díẹ̀, ó wá tún lọ títí, ó tún lọ láti ààfin. Wọ́n ní àwọn ọba aláyé ò tẹ̀lé àwọn àṣà àti ìṣe ilẹ̀ wa mọ́, pé ẹ̀sìn àjòjì ó ti ń bò wọ́n lójú, pé ńgbà ọba kan bá wàjà, gbogbo ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé káwọn oníṣẹ̀ṣe ó ṣètò, wọ́n ní wọ́n bá darí ẹ̀ sápá àbòmíì, wọ́n ní ẹ̀sìn àjòjì táwọn bá ń ṣe ó làwọn fẹ́ tẹ̀lé. Ojú wo lẹ́yìn fi ń wò ó?
Dákun ná. Èwo lẹ̀sìn àjòjì?
Wọ́n láwọn ẹ̀sìn àárín ọ̀hún ni.
Ẹ̀sìn bó kìí ṣẹ̀sìn ilẹ̀ Nàìjíríà, kìí ṣẹ̀sìn àgbáyé.
Wọ́n ní níta bá gangan pé ìṣẹ̀ṣe la.
Ìṣẹ̀ṣe ṣé ẹ ṣe ìṣẹ̀ṣe yẹ ṣe fi máa ń jí àwọn ọba padà ní ṣe fi jí padà?
Ẹ̀rọ.
Ẹ̀yin bọ́lọ̀ ń ṣe dájọ́ rẹ̀ lọ́hùn, ẹ̀ẹ́dùn mbẹ̀ tọ́lọ́hùn ó fi dájọ́ ẹ̀.
Kò yẹ nìkankan.
Èyí ò ní kẹ́ ẹ lọ dúró fún.
Ṣùgbọ́n wọ́n ní kì í ṣe pásítọ̀ tàbí ìmáàmù ní ń fi ọba jẹ.
Kìí ṣe pásítọ̀ tàbí màmù. Àwọn tá ń jọba tí wọ́n bá pè, ìyún náà ni pé wọn ò gbàṣẹ ṣe yín lọ yín. Wọn ò gbà. Ẹ̀yin tẹ́ fi jọba, olúwo àràbà, wọ́n fi ọba jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá wà ńbẹ̀, pásítọ̀ ní àbí bíṣọ̀bù, lórúkọ Jésù kìnnìkan, wọ́n ṣàdúrà.
Bẹ́ẹ̀ni.
Mùsùlùmí náà sẹ́lú aládàbí Karim, wọ́n ṣàdúrà. Kí ni ìyá kí ló lè mẹ́ àdúrà tá à ń ṣe, ta ló máa gbà á?
Ọlọ́run ni.
Ọlọ́run ni. Ọlọ́run dà?
Àbí àdúrà táyà bá ṣe yẹn.
Àní Ọlọ́run dà?
Ó ń bẹ lọ́run.
Ọmọ ẹlọ́run. Ọmọ ẹ̀ńbí ọ wà tó rí rí.
Kò sẹ́yìn rí Ọlọ́run ni.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Láti máa wá náà àti dá wàhálà lẹ̀ ni. Ibẹ̀ kan ibi irú kan yẹn làwọn kan ti ń rí jẹ.
Àwọn kan rí jẹ́ nù mọ̀dàrú.
Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nù.
Kódà ẹ ní
Bó ń gbẹ wá ń sọ pé ṣẹ̀ṣẹ̀. Ebi Ṣèyí Mákindé tó ń fún ẹ lówó holiday ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
A kì í gbà tẹ́lẹ̀. Ẹ báwo ni ẹ tó fẹ́ rí? Kílẹ̀ tó ń fẹ́? Ó sì lè pé kí n lọ nísìnyí, kí n pé kí ni wọ́n pé wọ́n gbé àkúta kan bẹ̀ kí n má tapolé lórí.
Kò ṣeé ṣe.
Kò jẹ́ mọ́ tèmi. Tí ó bá sì tẹ́ mi lọ́rùn, ẹ lè force mi, ẹ lè lé physical force lé mi lórí náà. Democracy la wà, kálukú ṣe ń tó bá tẹ́ lọ́rùn.
Ìpèkè kálukú ṣe ń yó bá wù ú.
Ọmọ ọ̀nà tó bá mọ̀ pé òun ó ṣe jẹ́jọba ọ̀run, ọ̀sá mọ̀ pa àkùnjọ kan.
Ó di dandan.
Tó o bá kú, kí ló dé bá? Àwọn nǹkan tó jẹ mọ́ nǹkan gidi tó yẹ ká máa ṣe ni ká mójútó àwọn ẹbí wa. Àwọn ẹbí wa, ká mójútó wọn, àti jẹ àti mu, ká má jẹ wọn, àwọn tí ò ní ká fún wọn.
Ní báyìí, kí ni àmọ̀ràn yín fún kábíyèsí ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn 44 tí wọ́n ó gbàdé láìpẹ́, àti fún gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn lápapọ̀, lórí àti ń retí àti ń wo gbogbo yín lọ́ọ̀kan?
Ẹ ṣe púpọ̀, ẹ ṣe. Ntẹ́mi ó sọ nípa ọ̀rọ̀ ọba ni pé ọba wọn láti bíà ọ̀pọ̀lọpọ̀ condition tó jẹ́ pé pẹ̀lú sùúrù, pẹ̀lú pẹ̀tẹ́kùtù ní wọ́n fi máa ṣe. Ẹ̀yin ọmọ ìlú náà, ẹ yé bàlú jẹ́, kálukú náà lọ dúró déédéé, ká lọ dúró Déédéé ní tó ṣe pàtàkì nù.
déédéé.
Ní tí ọ̀tọ̀ láàrin ìlú àwa náà mọ̀.
Ọ̀dà.
Ká má bàlú jẹ́.
Ẹ ṣeun.
TV, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti